Ọwọ́ mọ̀ tẹ àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram kan nílùú Ọ̀yọ́ lójú ọ̀nà òpópónà tó lọ sí Gbóọ̀rà ni o. Ẹ̀yin èèyàn yìí, nǹkan dé. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ijó ni là ń pariwo wípé àwọn kan, àwọn ọ̀daràn agbébọn, pé wọ́n mọ̀ tí fẹ́ wọ̀lú Ọ̀yọ́, gbàpínlẹ̀ Ọ̀yọ́ wọlé sílẹ̀ Yorùbá. Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ni wọ́n dá mọ́tò bọ̀bìnà ẹ̀ mọ̀, àwọn mọ́tò tí wọ́n kéré wá látòkè ọya wọn ni wọ́n dá wọn dúró. Oríṣiríṣi mọ́tò, oríṣiríṣi ìbọn, kódà ọ̀pọ̀lọpọ̀ wọn sá lọ, ṣùgbọ́n wọ́n mú lára wọn. Kí ló ṣẹlẹ̀ gangan gan, ẹ̀yin èèyàn? Wọ́n yànnàná fún ẹ̀yin èèyàn o, bó ṣe di pé ọwọ́ tẹ àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram nílùú Ọ̀yọ́. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú fọ́nrán kan tó ń káàkiri orí ayélujára, ó mọ̀ lámọ̀ ti rí fọ́nrán kan níbi tí a ti rí àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá tí wọ́n ti dá mọ́tò àjàgbé bọ̀bìnà tí wọ́n ń kó àwọn èèyàn wá, àwọn mọ̀lúù látòkè ọya, tí wọ́n ti dá wọn dúró, tó fi di pé wọ́n ń sáàchì, wọ́n sà ń yẹ̀ wọ́n wò tútú. Ibi tí wọ́n ti ń yẹ̀ wọ́n wò ló bá mọ̀ di pé wọ́n mọ̀ rí oríṣiríṣi ọ̀kadà nínú mọ́tò bọ̀bìnà yìí. Ó mọ̀ pọ̀, kì í tún wá ṣèyẹn nìkan o. Àwọn ìbọn AK-47 lóríṣiríṣi òun ni wọ́n ní wọ́n rí o nínú mọ́tò yìí. Ibẹ̀ làwọn àjọ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti dojú ìbọn, wọ́n dojú ìbọn kọra wọn ni o. Kódà wọ́n lọ́pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ní wọ́n wà nínú mọ́tò tí wọ́n fi ń kó mọ̀lúù wá yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sá lọ o, ṣùgbọ́n wọ́n ní àwọn kan wọ́n rí wọn mú láàrin wọn. Ìlú Ọ̀yọ́ lélẹ́yìí ti ṣẹlẹ̀. Kódà ẹni tó ń sọ̀rọ̀ lórí fọ́nrán ọ̀hún fi ń dá àwọn èèyàn lójú pé ojú òun nìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀. Ó ní bí ìgbà tíyàn bá ń wo fíìmù James Bond bẹ́ẹ̀, pé bẹ́ẹ̀ ló ṣe rí o, póun ò kàn tiẹ̀ gbárù ẹ̀ gbọ́ pé ah, irú nǹkan bẹ́ẹ̀ yóò wá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ó ní ṣùgbọ́n bí fíìmù ló ṣe rí, torí wípé bí wọ́n ṣe di pé àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, bó ṣe di wípé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ká wọn báyìí pẹ̀lú oríṣiríṣi ọ̀kadà tó oríṣiríṣi ìbọn tí wọ́n kó sínú mọ́tò àjàgbé yìí, ló bá di pé ìgbé àfẹ́wé lọ́pọ̀lọpọ̀ wọn bá sáàsá lọ, ṣùgbọ́n wọ́n ní wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ mú láàrin wọn. Kí wàá leléyìí ń túmọ̀ sí? Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn o. Ọ̀yọ́ leléyìí ti ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ Ọ̀yọ́ gan ti wá fẹ́ sú wa báyìí o. Èní Ọ̀yọ́, ọ̀la Ọ̀yọ́. Ẹ wo, ara wọn ni wọ́n mú lọ, ara wọn ni wọ́n mú lọ, ara wọn ni wọ́n mú lọ yẹn. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ ni. Gbogbo ọmọ Yorùbá, ṣe rí i pé kò ṣeé dúró wò mọ́ báyìí? Kò ṣeé dúró wò mọ́. Ariwo ń tà ń pa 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 nìyẹn táwọn kan ní ẹyẹ mẹ́yìn sọkúsọ lẹ́ ń sọ. Òun náà lẹ́yìn náà ti fojú ara yín rí yẹn. Nílùú Ọ̀yọ́ leléyìí o, nílùú Ọ̀yọ́ ni. Ṣùgbọ́n kó má dà pé mò ń sọ àsọdùn, ẹ̀já gbọ́ díẹ̀ nínú àlàyé tẹni tó fi fọ́nrán yẹn sórí ayélujára, nínú àlàyé èyí tó ṣe fáwọn èèyàn òun rèé.
The Boko Haram now, they are now in Oyo. Some of them were caught. Look at their machines. And their guns were hidden under this truck. They escaped, but they've been caught, according to the report, between Express towards Ilora. So we have to be security conscious now. In fact, these days, all the trucks that pass through Express have to be thoroughly checked. People that push bola have to be cautioned, they have to be challenged. Gbogbo àwọn mọ́là tó máa ń tirin nínú ìlú estate yẹn, they are only there to survey this expressway between Ola Royal and Mobi Express in Oyo. Yes. Before they were caught, look at their machine. They left with the cow.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀yin náà ti gbọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn? Wọ́n níbi tọ́rọ̀ dé dúró sí, gbogbo àwọn tí ń ti kinní káàkiri àdúgbò tẹ́ẹ̀mọ́ fi wọ́n lẹ̀, tẹ́ẹ̀mọ́ ní bólà ni wọ́n. Kì í ṣe pé kéèyàn ó máa wò wọ́n ń sìn ẹ lé wọn. Wọ́n ní wọ́n ń ṣe alamí ni. Kọ́lọ́n kó mọ̀ jẹ́ àkósọ́wọ́ wọn o. Ó lágbára báyìí o, ó lágbára o. Ìròyìn kàyéfì ńlá kan èyí tá a mọ̀ tún rí nípínlẹ̀ Ondo mọ̀ tún lélẹ́yìí mọ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ̀yìn èèyàn, eléyìí tún burú jáì o. Àwọn Fúlàní darandaran yìí, wọ́n tún gbìnà yá o. Ẹ wá wo bí wọ́n ṣe fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Wọ́n lọ ká wọn mọ́ oko ni o, nípínlẹ̀ Ondo ni o. Torí à ń sọ̀rọ̀ yìí, àwọn míì rò wípé bóyá ọ̀rọ̀ ṣeréṣeré ni.
Ọ̀rọ̀ yìí ti kú òlérè. Ìpínlẹ̀ Ondo tún lélẹ́yìí ti ṣẹlẹ̀ síbẹ̀ yẹn náà rí. Òkú èèyàn lẹ́ ń wò ńlẹ̀ tí wọ́n jù sínú àpò sáàkì yẹn o. Òkú èèyàn nìyẹn o. Àwọn tí wọ́n lọ ká mọ́kò, àwọn kan ń bẹ nínú wọn tí wọ́n ní orí kó yọ, tọ́lọ́ ń kó yọ, wọ́n escape. Àwọn tí wọ́n escape yẹn ni wọ́n jẹ́ káwọn aráàlú mọ̀ wípé àwọn Fúlàní ni wọ́n wá attack àwọn. Kódà wọ́n láwọn èèyàn kan ń bẹ báyìí tí wọ́n ti rí nǹkan tán ló ṣẹlẹ̀ tí wọ́n fi ráwọn eléyìí pa ni wípé wọ́n ní wọ́n yìn wọ́n mọ̀, yìn wọ́n mọ̀, ìbọn ò ràn wọ́n. Bí ó ṣe di pé wọ́n surround wọn nìyẹn. Èyí tí wọ́n yín lọ́rùn, wọ́n yín lọ́rùn nípínlẹ̀ Ondo leléyìí o, leléyìí tí ń ṣẹlẹ̀ o. It's unfortunate, ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́ o pé ìjọba ààrẹ Tinubu wọ́n rí solution sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí o. Kò sí solution kankan sí wọn látijọ́ yìí o. Wọ́n declare wọn wanted o. Ọ̀pọ̀lọpọ̀ owó rọ̀gùnrọ̀gùn ni wọ́n ń ná láwọn repentant Boko Haram lórí o. Now, kó mọ́ dàbí pé bóyá à ń ràrò sọ, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn sí i. Màá ọ̀ mute fọ́nrán yẹn sìn kẹ́ ẹ gbọ́ àlàyé táwọn ìṣẹ̀lẹ̀. Àwọn òkú èèyàn lẹ́ ń wò, àwọn òkú èèyàn nìyẹn o. Síbẹ̀ kan ti ẹ̀rẹ́sẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé tí wọ́n ṣe lórí ìṣẹ̀lẹ̀ tòǹdó yìí, bó ṣe ṣẹlẹ̀, bóyá di pé àwọn Fúlàní darandaran wọ́n lọ ká àwọn èèyàn mọ́. Ah, ó burú jáì o, ó burú jáì o. Òlélẹ̀ ẹ̀já ìjọ.
Ẹ wò ó bí wọ́n ṣe package èèyàn. Ẹ ṣáà ti rẹ́sẹ̀ rẹ̀, ẹ ti rí i. Ẹ wo ẹsẹ̀ rẹ̀ dáadáa, àbí ẹsẹ̀ ẹranko lélẹ́yìí? Ẹ wo tán gbọ́ ọmọ èèyàn sí. Ẹ ti rí, ẹ ti rí wọ́n ti gbé. Ẹ wo tán gbé sí inú àpò. Ẹ ti rí báyẹn. Àti jẹ́rin làwọn Fúlàní ti pa sínú oko. Ẹnì kejìlá kọ́fà mọ́lẹ̀ ń bí báyìí. Inú àwọn bíi 26, wọ́n ti kó àwọn 24 jáde. Àwọn méjì tó kù láṣẹ rí lónìí. Now, yàtọ̀ sí àwọn tá a tún wá rí lónìí, ó tún wá kó ẹnìkan tá a tún wá gan tá a tiẹ̀ tí rí, àtòkú àtàyè rẹ̀ a ti rí. Now, gbogbo ọmọ Yorùbá, ń bò là ń lọ? Ẹ jẹ́ kó yé fídíò yìí, ẹ jẹ́ kó lọ fárafa, ẹ jẹ́ kó lọ fáwé. My name is Abisola Ifayemi, aka Mr. No Cross. You cross me, you die. I cross you, you die. Look at it. Ọmọ èèyàn ni o. Ẹ wo kọfí ẹyọ kan nílẹ̀ tó bá gbẹ́ nìkan, ẹnì kejì ní. Ẹ ti rí, ẹ wo tó gbọ́ ọmọ èèyàn sí. Inú agbada tó fi yan gàárì náà gbọ́ ọmọ èèyàn sí. Agbada tó fi yan gàárì. Ṣé ọmọ ènìyàn jẹ́ gàárì tá a fẹ́ yan? Ẹ̀yin leader wa ní Nàìjíríà, níbo là ń lọ? Ṣé nǹkan tó wù ní pé kẹ́ máa pa àwọn ọ̀dọ́ ṣeré, kẹ́ máa fi ẹ̀jẹ̀ wa, kẹ́ máa fi ṣètùtù orílẹ̀-èdè? Ọlọ́run ní gbà fún yín o. Ọlọ́run ní gbà fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ lórí ilẹ̀ Yorùbá náà táwa fáwọn Fúlàní, àrọ́mọdọ́mọ yín ò ní bọ́nú ogun, àtìrandíran yín ò ní bọ́nú ogun. Tó bá kò ní kọ̀la tẹ́ jáde láyé, ìbànújẹ́ lẹ fi jáde kó láyé o. Ẹ wò ó, ẹ wo bí tán gbọ́ ọmọ èèyàn sí. Ẹ rí ọmọ èèyàn, ẹ wẹ́sẹ̀ rẹ̀, ẹ ti rẹ́sẹ̀ rẹ̀ dáadáa. Ẹ wò ó, àbẹ́ranko lélẹ́yìí? Ẹ wò dáadáa, ẹ wo nǹkan tó fi package ọmọ èèyàn. Ṣé ti rí ọ̀rá 500 kg náà fi package ọmọ èèyàn? 500 kg package ọmọ èèyàn láì ṣẹranko. Àwọn Fúlàní ló pa wọ́n o, àwọn herdsmen Fúlàní. Ṣé ẹ ti ẹ̀rọ eléyìí? Àwọn herdsmen Fúlàní ló pa wọ́n. Ṣé ẹ rẹ eléyìí? Ẹ wò ó, ṣé ẹ ti ẹ wò ó? Mi ò lè ṣí because mi ò ní hand glove. Ó yẹ kí n ṣí kẹ́ wò ó. Àwọn Fúlàní herdsmen ni wọ́n yìnbọn mọ́, ìbọn ò wọ́, ìbọn ò wọlé sí lára. Àwọn asọ̀rọ̀ àǹdí ẹ̀. After tán sọ̀rọ̀ àǹdí ẹ̀ tán, kò síbi tó fẹ́ gbà mọ́, nítorí òun nìkan láàrin bí àyìn mẹ́rin márùn-ún. Kí náà fẹ́ ṣe? Kò sí ní tó fẹ́ ṣe o. Bọ̀ nínú àwọn tó rí kó yọ, wọ́n jẹ́ kó yé wa pé pọ́ǹpì ni wọ́n gbé wọlé. Bọ̀ àwa tájọ́ ọmọ Yorùbá, tá a bá gbé sakabula dání, àwọn ọlọ́pàá wọ́n máa attract wa lójú ọ̀nà. Wọ́n á sọ pé ibo là ń gbé lọ, ibo là ń ṣe kíní kan, ibo là ń ṣe kíní kan. Àwọn Fúlàní tán lo pọ́ǹpì, kí lẹ rí ṣe fún wọn? Àwọn herdsmen tí wọ́n lo pọ́ǹpì, kí lẹ rí ṣe fún wọn? Bọ̀ tá a bá gbé sakabula dání, ẹ mọ̀ sọ pé ibo là ń gbé sakabula lọ. Ẹ kóòtù yá, ilé ẹjọ́ yá, ẹ pé àníwèé ìbọn àṣegbà kan. Tá a gbé sakabula dání, tá a kì í tó kàn wà ní ordinary. Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin leader Yorùbá, níbo lẹ́ ń bá wa lọ? Ìgbòho ṣà owó bàbá dami ẹkùn ọkọ Fúlàní kò bókó fọmọ tí ò gbọ́rọ̀ wọn ò gbọ́rọ̀ ìmọ̀ adọ́dọ̀ ẹ o. Àbẹ́ẹ̀dẹ̀ Yorùbá mi, ẹjọ́ torí ọ̀nà ẹjẹ́ kó lọ fà. Ẹ̀yin tẹ́ jẹ́ leader wa fún orílẹ̀-èdè Yorùbá, níbo là ń lọ? Níbo lẹ́kọ́ àwọ̀dọ́ lọ?
Ìmì tẹ́ ẹ̀kọ́ àwọn ọ̀dọ́ lọ, mi ò mọ̀ o. Ṣé ẹ̀jẹ̀ wa lẹ fífẹ́ máa ṣètùtù? Ọlọ́run ní gbà fún yín o.
Ṣé ẹ̀yin náà ti rí nǹkan? Ẹ wo tú, ẹ wo ohun tí wọ́n ń fojú àwọn èèyàn wa rí. Àwọn èèyàn kóra wọn wá látọ̀hún rìn wa, wọ́n dẹ̀ wá ń pa wá lórí ilẹ̀ wa. A sì la níjọba, a sì la láwọn ọba, aláwọn àgbààgbà ń bẹ. Nothing is being done. Lójoojúmọ́ lẹ̀mí àwọn èèyàn ń ṣòfò. Lójoojúmọ́ làwọn tí wọ́n pera wọn lólóṣèlú ni wọ́n ń fẹ̀mí àwọn èèyàn wa ṣòṣèlú. Ọlọ́run kúkú gbà wá. Ọlọ́run jẹ́ kí yí àwọn èèyàn wa kó sí, kí wọ́n yéé jójú ẹlẹ́yà tẹ̀lé àwọn olóṣèlú. Ìmíì tó nìyẹn o, àkójọpọ̀ ní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé ìlérí táwa ṣe ni wípé a máa gbìyànjú gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa láti máa mú wá fẹ́yìn èèyàn wa, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ káàkiri ní gbogbo àwọn ìlú àtàwọn ìgbèríko wa. Kí tí yín bá di kójú yín sì mọ́ fọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ilé ẹjọ́ ti dájọ́ o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí obìnrin kan tí máa ń kọrin tí wọ́n pe orúkọ ẹ̀ ní Osinachi, tí wọ́n ní ọkọ ẹ̀ ló ṣekú pa ń lu Àbújá ń jọ́sí? Ilé ẹjọ́ ti dájọ́ ikú fọ́kọ ẹ̀. Wọ́n ní kí wọ́n lọ pa á, kán lọ yẹgi fún un. Wọ́n ní báyìí hanging ni, kí wọ́n rán òun náà lọ sọ́run. Adájọ́ kan tí ń bẹ nílé ẹjọ́, ìyẹn Federal High Court tí ń bẹ nílùú Àbújá lónìí, òun ló gbé ìdájọ́ kalẹ̀ lórí arákùnrin ọkọ òǹkọrin tí wọ́n porúkọ ẹ̀ ní Nwachukwu. Adájọ́ Justice Njideka Nwosu, òun ló gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ pé pẹ̀lú gbogbo ẹ̀rí táwọn ní níwájú àwọn o, àwọn ọmọ wa jẹ́rìí, gbogbo everybody wá jẹ́rìí pé àwọn wá rí dájú wípé ọkùnrin yóò jẹ̀bi, òun gangan ló ṣekú pa ìyàwó ẹ̀. Wọ́n ní fúndìí èyí, kò sí ṣíṣe, kò sáìṣe o, pé kí wọ́n lọ yẹgi fún ọkọ Osinachi o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láti ọdún 2022 òun lẹ́jọ́ yẹn ti wà nílé ẹjọ́ ẹ̀, ṣùgbọ́n lónìí olónìí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ finally o. Obìnrin náà lẹ́ ń wo, ọkọ ẹ̀ náà lẹ́ ń wò yẹn o. Wọ́n ní ó jẹ̀bi ikú o. Àwọn ọkọ àtàwọn ẹlẹ́rìí lóríṣiríṣiríṣiríṣi ni wọ́n kó síwájú ilé ẹjọ́. Ilé ẹjọ́ wá sọ pé àwọn olùpẹ̀jọ́ wọ́n ti prove case yàtọ̀, pé kò kàn tiẹ̀ sí nǹkan tó ń lè ṣe sí ju pé kí wọ́n lọ yẹgi fún un. Ẹ̀sùn sì pọ̀ lóríṣiríṣi tí wọ́n kà sí lọ́rùn. Kódà wọ́n tún ní kó tún san àwọn owó kan, 700,000 kan. Oríṣiríṣi ẹ̀sùn. Ẹ̀sùn míì wà tó yẹ pé ló jẹ̀bi ẹ̀ tí wọ́n ní kó lọ lu ọdún 3 lẹ́wọ̀n. Ìmíì wà tí wọ́n ní kó lọ lóṣù 6. Ṣùgbọ́n nígbà tán sàásì gbogbo ẹ̀ pọ̀, wọ́n ní ó jẹ̀bi ikú o, pé kí wọ́n lọ yẹgi fún un, kí wọ́n lọ pa ni o. Ọkọ tó pa ìyàwó, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àrírú ẹ̀ ń tiwa. Wọ́n ti ní ká lọ yẹgi fún. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe rí sí? Ẹ mọ̀ comment, kẹ̀sì mọ̀ share pẹ̀lú gbogbo àwọn èèyàn wa sójú ìwòran yín. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti rí ìkànnì wa wò, ó yá, ẹ mọ́ padà sẹ́yìn. Ẹ subscribe button yẹn, ẹ tẹ̀, ẹ gbọ́wọ́lé, kẹ̀sì tẹ notification bell yín, ẹ tẹ̀ kẹ́kẹ́ tàn lẹ̀. Ẹ bá sáà ti fi sí all, gbogbo gbàkigbà bóyá à ń ṣe live show ni o, àbábí fọ́nrán tuntun mi sórí ìkànnì wa, ẹ̀yin lẹ máa jẹ́ ní àkọ́kọ́.